Kí mo ṣe? Oúnjẹ là ń jẹ, kí ló tó lù mí?
Mi ṣe nínú ẹ̀. Káìyà! Gbé ń jẹun. Láì ṣàyẹ̀ náà, ó dẹ̀ ń jẹun wọ̀mùwọ̀mù, mo ṣáyé mọ́ chicken bẹ́yẹn níta gbangba. Kí ni gbogbo eléyìí náà? Láì ṣọmọ àìjẹbẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ kò lè tó báyìí náà. Oúnjẹ mò ń jẹ náà, kí ló lè tó báyìí? Ọwọ́ mi ló raise yẹn náà.
Sọ lẹ́ẹ̀kan. Àti pọ́pọ́ lọ ẹ padà. Náà ló jẹ́ kó máa jẹun tó dá sí i gbogbo ara ẹ láì ṣọmọ ọmọ ọdún 2. Ẹ níta. Ah! Ó ń jẹun, gbogbo ojú ẹ̀ pọ́n. Òun ranjú. Bóyá tó náà ló ṣe gàyàdó ń jẹ.
Mama, ṣé kò sí problem?
Kò sí problem kankan, ìbọ̀rọ̀ yín sọ̀rọ̀. Ah, ah. Láì ṣẹni tó tí a ń gànà mú.
Ẹ bọ̀ babe.
Stop it jàre, gbà kúkú jẹ, jẹ gbogbo ẹ̀. Jẹ, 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 kó mú mi sí i.
Mama,